Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ń ṣe mí dáadáa, ó tún hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run tàwa. Ọlọ́run dáadáa lọ́lọ́run tàwa. Ó ń ṣe wá dáadáa, ó tún hùwà dáadáa sí wa. Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa. Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa. Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa. Ó ń ṣe wá dáadáa, tún hùwà dáadáa sí wa. Ọlọ́run dáadáa lọ́lọ́run tàwa. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ń ṣe mí dáadáa, ó tún hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run tàwa. Ọlọ́run dára, Ọlọ́run dára, Ọlọ́run dára o, ó dára. Ọlọ́run dára, Ọlọ́run dára, Ọlọ́run dára o, ó dára nínú ayé wa o, ó dára láàárín wa o, ó dára. Ọlọ́run dára, Ọlọ́run dára, Ọlọ́run dára o, ó dára. Ọlọ́run tí a kò lè dá dúró, á gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, á gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè rí fín, á gbé ọ̀gá o. Ọlọ́run tí kò ṣe é rí fín, á gbé ọ̀gá o. Ọlọ́run wa tí a kò lè dá dúró, ọpẹ́ ni fún ọ, Ọlọ́run mi tí kò ṣe é rí fín. Ògo yẹ ọ́ o. Ògo fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo fún Ọlọ́run ayérayé. Ògo fún ẹni àgbà ọjọ́ wọn ni. Ògo fún Alpha àti Omega. Ògo fún bíṣọ̀bù àti àpọ́stélì ọkàn wa. Ògo fún Ọlọ́run ààbò wa. Ògo fún Ọlọ́run àánú. Ògo fún Ọlọ́run tó ń fàbò rẹ̀ bò wá. Ògo fún Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ọlọ́run tó pa wá mọ́. Ọlọ́run tó ń pa wá mọ́. Ọlọ́run tó tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí ọjọ́ tuntun. Ẹni àgbà ọjọ́ wọn ni, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òpin ohun gbogbo, ọgbọ́n orí ayé, ẹni tá a rí tó ń ṣiṣẹ́ rírí, Ọlọ́run tó wà kí ayé kó tó wà, Ọlọ́run tí ó máa wà nígbà tí ayé ò ní sí. Ẹbí wọ ni bàbá fún aláìní bàbá, ìwọ ni ọkọ fún gbogbo opó ayé, ìwọ ni Ọlọ́run elétí lukára bí ajere, Ọlọ́run tó ń gbanilà, Ọlọ́run tó ń woni sàn, Ọlọ́run tó ń múni láradá, Ọlọ́run gbogbo ìgbà, Ọlọ́run gbogbo ọjọ́, Ọlọ́run tó ń jẹ́ kábíọ́sì, ẹni tó máa ń fi ìyàn jọba, ẹni tí ò ṣeé fi jọba, ẹni tá ò lè rọ̀ lóyè. Ìwọ ni ọgbọ́n orí ayé. Bàbá wa ọ̀run, ògo ní fún orúkọ rẹ, ìyìn ní fún orúkọ rẹ, ọlá ní fún orúkọ rẹ, fún gbogbo tó ti ṣe láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀, ohun tó tún ṣe ní ọjọ́ tuntun yìí, ohun tó tún máa ṣe láàárín wa láyé wa sí. Gba ọpẹ́ àti ìyìn wa ní orúkọ Jésù. Bí a ti wá ọ wá ní kùtùkùtù ọjọ́, ìwọ ni a wá wá, Olúwa di rírí fún wa. Ọlọ́run gbọ́ ohùn ẹ̀bẹ̀ àwọn ọmọ rẹ ní àárọ̀ lórúkọ Jésù. Ohun tí a bá dè nínú àdúrà lórúkọ Jésù kó wà ní dídè.
Ohun tí a bá fi àṣẹ Jésù Kristi tú ní àárọ̀ yìí, lórúkọ Jésù, kó wà ní tútú. Àṣà àti kọ́ wípé ta ni ẹni tó ń sọ̀rọ̀ torí bẹ́ẹ̀ tí ó jẹ́ pé Olúwa ló sọ. Olúwa, ohun gbogbo tó sọ pé kó ṣẹlẹ̀ ní ọjọ́ òní, Olúwa mú wá sí ìmúṣẹ. Gbogbo ọ̀rọ̀ òkùnkùn, gbogbo ọ̀rọ̀ òdì, Olúwa sọ di asán lórúkọ Jésù. Ògo ni fún orúkọ mímọ́ rẹ ní ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ẹ ká wo Psalm 102. Psalm 102. Ẹ ká wo verse 12. Psalm 102, verse number 12. Ẹ ṣeun Jésù. Ṣùgbọ́n ìwọ Olúwa ni yóò dúró láéláé, àti ìrántí rẹ láti ìran dé ìran. Ṣùgbọ́n ìwọ Olúwa ni yóò dúró láéláé. Yẹn ni pé ìwọ Olúwa, ìwọ ló ti wà láti ayérayé, ìwọ náà ló sì tún wà títí ayérayé. Ìwọ náà lẹ́wọ̀n máa rántí ìwà mímọ́, ìwà àánú, ìwà ògo rẹ sí Ọlọ́run tó ti wà káyé kó tó wà, Ọlọ́run tí ó tún máa wà nígbà tí ayé kò ní sí, Ọlọ́run tí ó tún máa bẹ nígbà tí bẹbẹ ń bẹ, Ọlọ́run tí ó ń bẹ nígbà tí ayé ò sì sí. Ẹ fi ọpẹ́ yín fún ní àárọ̀ yìí. Ọlọ́run tó ti wà káyé kó tó wà, Ọlọ́run tó gbénú ayé àwọn àpòstélì ṣiṣẹ́ agbára ní ọjọ́ wọn ni, Ọlọ́run tó ń gbénú ayé tiwa ṣiṣẹ́ ògo lónìí, Ọlọ́run tí ó tún máa gbé inú ayé ṣiṣẹ́ ńlá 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 ńlá, Ọlọ́run tá a máa rántí gbogbo iṣẹ́ rẹ̀, tí gbogbo iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Lára iṣẹ́ rẹ̀ ni ẹ̀yin wà, lára iṣẹ́ rẹ̀ ni èmi wà. Fún gbogbo tí Ọlọ́run ti ṣe mú wá sí ìrántí ní àárọ̀ yìí pé àpáta ayérayé, Ọlọ́run tó wà káyé kó tó wà, Ọlọ́run tó wà títí ayérayé, Olúwa ìwọ ni mo fi ọpẹ́ fún. Mo rántí àánú rẹ, mo rántí ìgbàlà rẹ, mo rántí ọ̀nà àbáyọ, mo rántí gbogbo ìwà rere rẹ sí ayé mi, sí ọmọ mi, sí iṣẹ́ mi. Olúwa, mo wá yìn ọ́, mo fi ọpẹ́ fún ẹ, fi ọpẹ́ yín fún ní àárọ̀ yìí lórúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, Ọlọ́run ẹ̀mí mímọ́, ìwọ ni mo wá fi ògo àti ìyìn àti ọlá fún, ní ìrántí ọlá rẹ, ní ìrántí ìwà mímọ́ rẹ, ní ìrántí àánú tó ti ṣe fún wa, ní ìrántí ọ̀nà tó gbà ràn wá lọ́wọ́, ní ìrántí ọ̀nà tó gbà jagun fún ayé wa, ní ìrántí ọ̀nà tó gbà tì wá lẹ́yìn, ní ìrántí ọ̀nà tó gbà fà wá yọ nínú ewu. Ọlọ́run ayérayé, ọba tó ti wà káyé kó tó wà, gba ọpẹ́ wa, gba ìyìn wa. Olúwa, nígbà tí mo wo iṣẹ́ ìyanu rẹ, mo rí i pé ọpẹ́ ló yẹ ọ́. Nínú ayé wa ọpẹ́ ni fún ọ, ní àárín wa ọpẹ́ ni fún ọ, lórí àwọn ọmọ wa ọpẹ́ ni fún ọ, lórílẹ̀-èdè wa ọpẹ́ ni fún ọ, ní agbègbè wa ọpẹ́ ni fún ọ, ní stéètì wa ọpẹ́ ni fún ọ, ní ìpìlẹ̀ wa ọpẹ́ ni fún ọ. Ọlọ́run tó gbé ogun wa mi, ẹ fi ọpẹ́ yín fún. Ọlọ́run tí ò jẹ́ kí ogun ayé, ogun tí ò tó yẹn, ó ti bẹ́ẹ̀ lòmí ìjà, ogun yẹn sì borí ẹ̀. Ní Olúwa o ṣé o, ò jẹ́ kí ogun ayé kó borí mi, ogun òkùnkùn òjò borí ìdílé mi. Olúwa, mo dúpẹ́ fún àwọn ọ̀nà tó ń gbà kó mi yọ. Mo dúpẹ́ pé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni ọ́, òun fi agbára rẹ jagun fún mi. Ẹ rántí àwọn ogun tọ́lọ́run ti ṣẹ́ fún yín nínú oṣù kẹfà yìí. Today be the last Friday. Ẹni Olúwa o ṣé o, ò jáyé kó gborúkọ rẹ lẹ́nu mi. Olúwa o ṣé, ò jẹ́ wọ́n sọ ayé mi dìdàkudà, ò jẹ́ kí òkùnkùn sọ ayé àwọn ọmọ mi dìdàkudà. Àwọn ọ̀nà rírí, ọ̀nà àìrí tó ń gbà ṣẹ́gun fún mi, ó mo fògo fún ọ. Ẹ dúpẹ́ gidigidi lọ́wọ́ Ọlọ́run lórí ogun tẹ́ ń là kọjá. Ẹ máa dúpẹ́ lórí ẹ̀ pé Olúwa, mo dúpẹ́ pé bó ṣe ṣe ogun àìníṣẹ́ jọ wọn nì náà ló tún ṣe ogun àìníwèé ìgbélù, bó ṣe jagun fún mi tó ṣẹ́gun àìsàn nínú ayé mi, bẹ́ẹ̀ náà ló tún ṣe ogun àìsàn yìí nínú ayé ọkọ, nínú ayé ọmọ. Bó ṣe ràn mí lọ́wọ́ tó ṣẹ́gun àwọn tó lágbára jù mí lọ, bẹ́ẹ̀ náà ló tún ṣe nínú ayé mi ní ọ̀sẹ̀ tuntun yìí, ní ọjọ́ tuntun, ní ọjọ́ tó kẹ́yìn ọ̀sẹ̀ tó gbẹ̀yìn oṣù. Olúwa ò ṣe, Ọlọ́run tó ń ṣẹ́gun fún wa, Ọlọ́run tá à ń pè lájò tó ń dáhùn. Olúwa, dúpẹ́ pé o ti ṣẹ́gun fún wa rí, ó tún ṣẹ́gun fún wa sí i. A dúpẹ́ fún ìṣẹ́gun, a dúpẹ́ fún ìwà mímọ́ rẹ tí ò yí padà. A rántí pé olódodo ni ọ́. Ohun tó ṣe nínú ayé Jábésì, Bẹ́ẹ̀ni pé Jábésì sì kígbe pé Ọlọ́run Ísírẹ́lì ní Olúwa sì gbóhùn rẹ̀. Ẹ dúpẹ́ pé Olúwa, ìwọ tó gbóhùn Jábésì nínú ìpọ́njú tiẹ̀, mo dúpẹ́ pé ó gbóhùn tèmi náà, ó sì gbà mí lọ́wọ́ ogun ìdílé. Ìwọ tó gbóhùn, ó gbóhùn rẹ̀, ó sunkún sí Ọlọ́run, ó sì dá lóhùn. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo mọ̀ pé ogun ayé tèmi náà, ogun ògo, ogun ìpìlẹ̀, ìwọ Ọlọ́run ó gbé ogun yẹn mì. Èmi náà ní ọjọ́ màá ní orin ọpẹ́, èmi náà ní orin ìyìn sí ọ. Ayérayé ò ṣe, gba ọpẹ́ àti ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Ọ̀sẹ̀ yìí náà ni a complete very powerful program wọn ẹlẹ́ẹ̀kan lọ́dún. Ẹ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún àwọn tó fi ọwọ́ ara rẹ̀ fún ayé wa. Ní Olúwa dúpẹ́ lórí praise report, èyí tá a ti gbọ́, èyí tá a ti gbọ́, èyí tí a ó tún gbọ́ fún ògo Ọlọ́run lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi Olùgbàlà. Ọlọ́run ẹ̀mí mímọ́, wọ́n ní yínníyínní kí ẹni kó ṣe mí. Ìwọ tí ó bá ka that Second Chronicle 26 àná, ó yẹ kó pa àtẹ́wọ́ fún ara rẹ̀, pa àtẹ́wọ́ fún ara rẹ̀. Ìgbọràn ó sàn ju ẹbọ rírú. Nígbà tí mo ń gbé yẹ̀wò lémi tìka lára mi, mo ní Olúwa wo. Bíbélì wípé Olúwa sì ràn Ùzáyà lọ́wọ́, ó ràn án lọ́wọ́, ó ràn án lọ́wọ́, ó ràn án lọ́wọ́ débi gẹ́, débi pé gbogbo ènìyàn mọ̀ pé ọba ìrí ìrànlọ́wọ́ Ọlọ́run. Náà ni mo ṣe sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi pé gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń tẹ̀lé ọ̀nà rẹ̀, ẹ á rí ìrànlọ́wọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù. Ṣùgbọ́n ní gbogbo bí mo ṣe ka ọ̀rọ̀ Ọlọ́run tó nípa Ùzáyà, èmi ò rí ibi tí Ùzáyà ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tàbí lọ́wọ́ àwọn tí Ọlọ́run lò fún. Kò ní ọpẹ́, kò tiẹ̀ sí ọ̀rọ̀ kankan tó sọ pé Ùzáyà sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀nà tọ́lọ́run gbà ràn án lọ́wọ́, ó sì ní ọjọ́ ọpẹ́. Ọ̀pọ̀ ìgbà ni mo ti kà á nínú ọ̀rọ̀ Ọlọ́run nípa ti Dáfídì pé torí ohun tí Ọlọ́run ṣe fún Dáfídì, Dáfídì sì ní àsè fún gbogbo ọmọ Ísírẹ́lì, ó sì dúpẹ́, ó sì gbàdúrà fún gbogbo wọn, ó sì bùkún wọn. A kà á bẹ́ẹ̀ nípa Dáfídì, a kà á bẹ́ẹ̀ nípa Sólómọ́nì, a kà á bẹ́ẹ̀ nípa oríṣiríṣi àwọn òjíṣẹ́ Ọlọ́run mìíràn. Bíbélì pé àwọn àpòstélì sì padà wá, wọ́n sì sọ ohun tí Ọlọ́run ṣe fún wọn, wọ́n sì fìyìn fún Ọlọ́run. Ṣùgbọ́n nípa tí ọba Ùzáyà, mi ò rí kà kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mi ò rí kà ó ní ọjọ́ ọpẹ́. Ẹ̀yin ẹ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ó ní dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún pó ṣeun, sọ fún pó ṣeun, gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá, ẹ sọ fún pó ṣeun. Ọ̀sẹ̀ yìí àwọn èèyàn ti kú, nínú oṣù kẹfà yìí àwọn èèyàn ti ṣaláìsí. Dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ pé òjò rí fún mi, òjò rí fún bọ́tà ṣe fẹ́ kó rí. Mo dúpẹ́ pé inú oṣù kẹfà yìí mo ké pè ọ́, ó dá mi lóhùn. Mo dúpẹ́ gbogbo oorun tí mò ń sùn, ò jẹ́ ń sun oorun ikú, ò jẹ́ ń tojú oorun dójú ikú, ò jẹ́ kí n ti pàlàdé pàìsàn. Ayérayé ò ṣe, ayérayé ò ṣe, ayérayé ò ṣe. Ọ̀nà tó gbà kó wa yọ, ọ̀nà tó gbà ràn wá lọ́wọ́, ọ̀nà tó gbà bùkún wa, ọ̀nà tó gbà jagun ayé wa, ọ̀nà tó tún gbà ní ọjọ́ tuntun yìí tó tún fún wa ní ìṣẹ́gun. Ohun tó wù tí tó lè máa tún là kọjá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ pé eléyìí ó di ẹ̀rí. Mo dúpẹ́ pé pẹ̀lú Olúwa mo tún máa borí ogun yìí lórúkọ Jésù. Èmi á borí ìṣòro, èmi á borí ìṣòro gbogbo, bó ti wù kógun ọ̀hún ó le tó, mo ló ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni àní sìn pẹ̀lú òkú rẹ̀, èmi yóò borí ìṣòro gbogbo. Yes, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Bíbélì wípé ọ̀pọ̀ ní ìṣòro àwọn olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú rẹ̀, ọ̀kan nínú egungun rẹ̀ ò sì run. Ní orúkọ ńlá Jésù Kristi, Ọlọ́run, fún ohun gbogbo tó ti ṣe fún wa, fún ohun gbogbo tí a ti rí ọwọ́ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn wa, fún ohun gbogbo tá a tún gbé wá síwájú rẹ̀ ní àárọ̀ yìí, pé ó tún sọ ogun náà, ó tún sọ di ẹ̀rí, ó gba ògo fún ara rẹ̀, ó dojú ìjà kọ alágbára, ó gbàgbára lọ́wọ́ alágbára, ó gbé alágbára mì, ó gba ògo fún ara rẹ̀, ó pàṣẹ ìtúsílẹ̀, ó pàṣẹ ìdáǹdè, ó pàṣẹ ìwòsàn, ó pàṣẹ ìmúláradá, ó sì yọ àwọn ọmọ rẹ̀ kúrò nínú ewu. Gba ọpẹ́ àti ìyìn wa lónìí. Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ẹ̀mí wa. Lọ́jọ́ tuntun tá a tún wá wá ẹ̀, ìrètí wa ó pọ̀ nínú rẹ̀, ìrètí wa kó má ṣe já sí asán. Ẹ̀mí má máa bá iṣẹ́ rẹ̀ lọ. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Yẹ ká mú ìwé orin wa síta. Orin 66, orin 66. Fi ìyìn fún Jésù olùràpadà wa, kí ayé kó kìkì ìfẹ́ rẹ̀ ńlá. Fìyìn fún ẹ̀yin áńgẹ́lì ológo, fọlá àtògo orúkọ rẹ̀. Bólùṣọ́ àgùntàn, Jésù yóò tọ́mọ rẹ̀, lápá rẹ̀ ló ń gbé wọn lé lọ́jọjọ́. Ẹ̀yin ènìyàn mímọ́ tí ń gbókè Síọ̀n, fi ìyìn fún un pẹ̀lú orin ayọ̀. Orin 66. A ó di alábùkún fún ní orúkọ Jésù. La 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 la. Fìyìn fún Jésù olùràpadà. Fi ìyìn fún Jésù olùràpadà wá, kí ayé kò kí ìfẹ́ rẹ̀ ńlá. Fi ìyìn fún ẹ̀yin áńgẹ́lì ológo, fọlá àtògo forúkọ rẹ̀. Bólúṣọ́ àgùntàn, Jésù yóò tọ́mọ rẹ̀, lápá rẹ̀ ló gbé wọn lé lọ́jọ́jọ́. Ẹ̀yin ènìyàn mímọ́ tí ń gòkè sí ọ̀n, fi ìyìn fún pẹ̀lú orin ayọ̀. Fi ìyìn fún pẹ̀lú orin ayọ̀. Fi ìyìn fún Jésù olùràpadà wá fún wa, ó tẹ́ jẹ́rẹ̀ sílẹ̀ òkú. Ó ní àpáta tí retí gbàlà wá, yìn Jésù tí àkànmágbélébù. Olùgbàlà tó faradà rora ńlá tí a fi adé ẹ̀gún dé lórí. Ẹni tí a pa nítorí àwa ẹ̀dá, ọba ògo jọba títí láéláé. Ọba ògo jọba títí láéláé. Fi ìyìn fún Jésù olùràpadà wá, kí ariwo ìyìn gba ọ̀run kan. Jésù Olúwa ń jọba láé àti láéláé, ṣe lọ́ba gbogbo ẹ̀yin alágbára. Aṣẹ́gun ikú fi ayọ̀ ròyìn náà ká, ìṣẹ́gun rẹ̀ Àdá ìṣà òkú. Jésù yè, kò tún sí wàhálà fún wa mọ́, torí ó lágbára láti gbàlà. Torí ó lágbára láti gbàlà. Àmín. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Gbogbo àwa tí a gba Ọlọ́run gbọ́ pé Jésù Kristi ní agbára láti gbà wá là, láti rà wá padà, láti wò wá sàn, láti fún wa ní ẹ̀bùn ìjọba Ọlọ́run. Ẹ fi ọpẹ́ yín fún ní àárọ̀ yìí ní Jésù Kristi ó ṣé, olùgbàlà ọkàn mi. Jésù Kristi ó ṣé, ẹni tó kú nítorí mi, ẹni tó jìyà nítorí mi, ẹni tí a kàn mọ́ àgbélébùú, ẹni tí a sin, ẹni tó jí ní ọjọ́ kẹta, tí a sì gbà lọ sí òkè ọ̀run, tó sì wà ní ọwọ́ ọ̀tún Ọlọ́run, tó sì ń bẹ̀bẹ̀ fún àwa àyànfẹ́, ẹni tí ó tún padà bọ̀ wá sí ayé láti wá gba àwa àyànfẹ́ lọ. Jésù Kristi olùgbàlà, mo fi ògo fún ọ, mo fi ìyìn fún ọ, mo fi ògo fún ọ, mo fi ìyìn fún ọ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà. Ní Jésù Kristi yè, ní ó yè, kò tún sí wàhálà fún wa mọ́, torí ó lágbára láti gbàlà nínú ipòkípò tí ó lè wà ní ọjọ́ tuntun yìí. Jésù Kristi ní agbára láti gbà ọ́ là. Torí ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe wá sáyé, nítorí àti gbà wá là. Ọ̀rọ̀ Ọlọ́run wípé a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú ní ẹ̀kan ṣoṣo, lẹ́yìn rẹ̀ ìdájọ́. Olúwa, má jẹ́ n wáyé asán. Kígbe sí Ọlọ́run. Olúwa Ọlọ́run olùgbàlà, mo rọ̀ mọ́ Jésù Kristi, mo rọ̀ mọ́ iṣẹ́ àṣeparí Jésù ní orí igi àgbélébù. Olúwa, má jẹ́ kí n wáyé asán. Ọlọ́run ìgbàlà mi, jẹ́ kó bá mi kalẹ̀. Tó o bá yìí sí tí ìfi ayé rẹ fún Jésù, àti kọ́ wípé a ti fi lélẹ̀ fún gbogbo ẹ̀dá alààyè láti kú ní ẹ̀kan ṣoṣo, lẹ́yìn rẹ̀ ìdájọ́. Ẹni tí ò bá gba Jésù sí ayé rẹ̀, gbogbo iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe yóò já sí asán lórí rẹ̀. Gbàdúrà, fi ayé rẹ̀ fún un. Kígbe pé Jésù, mo ṣetán láti fi ayé mi fún ọ. Jésù, mo ṣetán láti fi ayé mi fún ọ. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, gbà mí sínú agbo ìgbàlà, kọrúkọ mi sínú ìwé ìyè. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa ràn mí lọ́wọ́, Jésù ràn mí lọ́wọ́, ìgbàlà mi jẹ́ ó bá mi kalẹ̀. Má jẹ́ n pàdánù ìgbàlà mi, má jẹ́ n pàdánù ìwòsàn mi, má jẹ́ n pàdánù tó o ti ṣe fún mi. Ìgbàlà mi, Jésù Kristi, jẹ́ ó bá mi kalẹ̀, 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 jẹ́ ó bá mi kalẹ̀. Lórúkọ Jésù Olúwa wa. Ní gbogbo ohun tí ọmọ Ọlọ́run, ó ní ẹni tí a pa, tí a fi adé ẹ̀gún dé lórí, ẹni tá a pa, a fi adé ẹ̀gún dé lórí. Ní gbogbo iṣẹ́, gbogbo ohun tí Jésù Kristi, gbogbo ohun tó kó papọ̀ tó fi jìyà lórí ayé mi, má jò já sí asán. Olúwa, má jò já sí asán. Gbogbo ohun tí ọmọ Ọlọ́run, gbogbo adé ẹ̀gún, èso apá ọ̀tún, èso apá òsì, ìjìyà Jésù Kristi, Olúwa, má jò já sí asán lórí mi. Olúwa, má jò já sí asán lórí mi. Olúwa, ràn ìgbàlà mi lọ́wọ́, má jẹ́ ń pàdánù ìgbàlà mi. Ọ̀pọ̀ ọmọ Ọlọ́run ló ń pàdánù ìgbàlà wọn nítorí ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, nítorí ìgbéraga ayé, nítorí ìbárẹ́ ayé, ìṣọ̀tá Ọlọ́run ni. Olúwa, má jẹ́ ń pàdánù ìgbàlà mi. Ní jẹ́ ń lò ó fógo rẹ, jẹ́ ń lò ó fógo rẹ, ìyókù wá yé mi o. Jẹ́ ń lò ó fógo rẹ, jẹ́ ń lò ó fógo rẹ, jẹ́ ń lò ó fógo rẹ, ìyókù ayé mi o, jẹ́ ń lò ó fógo rẹ. Olúwa, jẹ́ ń lo ìyókù ayé mi fún ògo rẹ. Má jẹ́ ń pàdánù ìgbàlà mi. Ọlọ́run, má jẹ́ ń bá ìrìn àjò ayé mi lọ sí ọ̀run àpáàdì. Bíbélì wípé nínú ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 27, aṣá àti filélẹ̀ fún gbogbo ènìyàn láti kú ní ẹ̀kan ṣoṣo, Lẹ́yìn èyí ìdájọ́. Olúwa ràn mí lọ́wọ́ o. Gbogbo tí Jésù Kristi fi gbà mí là, gbogbo ìjìyà rẹ̀ má jẹ́ ó já sí asán lórí mi, má jẹ́ ń pàdánù ìgbàlà mi. Gbogbo ọdún tó kù tí màá lò ní ayé, jẹ́ ń lò fún ògo rẹ, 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 jẹ́ ń lò fún ògo rẹ. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ohun gbogbo tí a bá ń ṣe ní ayé, ẹ jẹ́ kí a máa wo ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 27 yẹn pé a máa ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn ìdájọ́. Olúwa, má jẹ́ kí a dá mi lẹ́bi o, má jẹ́ ń bá ìrìn àjò mi lọ sí ọ̀run àpáàdì. Ohunkóhun ẹrù ọ̀run àpáàdì tó bá wà ní ọwọ́ mi, Olúwa bá ń gbà á sọnù o, gbà á sọnù, má jẹ́ ń lọ ìrìn àjò sí ọ̀run àpáàdì. Ọlọ́run yóò sì gbọ́, yóò sì ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Àdúrà fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹ bá wo Matthew chapter 20, Matthew chapter 20. Ẹ má jẹ́ kí a gbàgbé pa ní praying parents ní àṣálẹ́ ní 11 p.m. Central Time. Ọlọ́run tìkálára rẹ̀ yóò bá wa pàdé láti wá bùkún ayé wa àti bùsí ayé àwọn ọmọ wa. A ò ní pàdánù àwọn ọmọ wa o lórúkọ Jésù. Wọn ò ní fi iná ọmọ jó wa ní orúkọ Jésù Kristi. Ìwé Matthew chapter 20, Matthew chapter 20, verse 29 to the end. Bí wọ́n sì ti ń ti Jẹ́ríkò jáde, ọ̀pọ̀ ènìyàn tọ̀ ọ́ lẹ́yìn. Sì kíyèsí, àwọn ọkùnrin afọ́jú méjì jókòó létí ọ̀nà. Nígbà tí wọ́n gbọ́ pé Jésù ń ré kọjá, wọ́n kígbe sókè wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa. Àwọn ènìyàn sì bá wọn wí nítorí kí wọn kí ó bàa lè pa ẹnu wọn mọ́. Ṣùgbọ́n wọ́n kígbe jù bẹ́ẹ̀ lọ wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa. Jésù sì dẹsẹ̀ dúró, ó pè wọ́n, ó sì wí pé, kí ni ẹ̀yin ń fẹ́ kí èmi kí ó ṣe fún yín? Wọ́n wí fún un pé, Olúwa, kí ojú wa kí ó lè là. Bẹ́ẹ̀ ni Jésù ṣàánú fún wọn, ó sì fi ọwọ́ tọ́ wọn ní ojú. Lọ́gán ojú wọn sì là, wọ́n sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Èyí pé ọ̀nà tí Olúwa tún gbà láti fi gbọ́ igbe àánú tí àwọn wọ̀nyí kígbe sí, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lónìí, gbogbo ibi tí àwa náà wà, kò síbi tí àwa tí Jésù Kristu gbọ́ ohùn wa. Àwọn afọ́jú tí wọ́n rí orí wọn. Bóyá bí afọ́jú náà ni àwa náà rí láàárọ̀ ẹ̀, bóyá afọ́jú sí ibi tí Jésù bá iṣẹ́ dé nínú ayé wa, bóyá afọ́jú síbi tó bá iṣẹ́ dé nínú ayé ọmọ, bóyá afọ́jú síbi tó bá iṣẹ́ dé nínú ìpìlẹ̀ wa. Ṣùgbọ́n ẹ má jẹ́ àfọ́ ojú ti ẹ̀mí wípé Jésù Kristi òun ni aláṣepé. Ẹ kígbe sí ní àárọ̀ ẹ̀ bí àwọn afọ́jú méjì náà ti kígbe. Wọ́n gbọ́ pé Jésù ré kọjá, àwọn kan ń tọ̀ lẹ́yìn ṣùgbọ́n wọn kígbe, àwọn yẹn ò béèrè, wọ́n take it for granted. Ṣùgbọ́n àwọn afọ́jú méjì wípé, Jésù ọmọ Dáfídì, ṣàánú fún wa. Jésù Kristi wo àwọn méjèèjì sàn. Bóyá èèyàn kan ló ń ṣàìsàn láyé nínú ilé rẹ, bóyá èèyàn méjì ni, bóyá èèyàn mẹ́fà ni, bóyá ogun kan ló ń là kọjá, bóyá ogun náà common táwọn míì tún ti là kọjá nínú ilé rẹ. Kígbe ní àárọ̀ ẹ̀ pé Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú fún wa, ṣàánú fún wa nínú ìdílé mi, ṣàánú fún wa, ṣàánú fún àwọn ọmọ mi, ṣàánú fún mi, má jẹ́ n wá lásán. Torí pé a kọ́ wípé Olúwa yóò sì dìde, yóò sì ṣe ojú rere, yóò ṣàánú fún Síónì, torí pé àsìkò àti ṣe ojú rere fún ó ti dé. Kígbe pé òní ni ọjọ́ àánú tèmi náà, àsìkò àti ṣe ojú rere fún mi rèé. Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú fún mi, kémi kó lè dìde, Ṣàánú fún mi kí n lè rína, ṣàánú fún mi kí a lè wò mí sàn, ṣàánú fún mi ká lè wo ìdílé mi sàn, ṣàánú fún mi ká lè wo ìrìnàjò ayé mi sàn. Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú fún wa, ṣàánú fún wa nídìílé wa. Olúwa ṣàánú fún wa. Olúwa ní orí òkè Sẹ̀gàndògo, ṣàánú fún gbogbo àwa tó wà lórí òkè. Má jẹ́ àsọkún ọmọ, má jẹ́ wọn sọkún wa lójijì. Olúwa ṣàánú fún wa, mú gbogbo àwọn ọmọ rẹ bọ́ lọ́wọ́ ogun àìsàn, ogun òjijì. Olúwa ṣàánú fún wa. Jésù ṣàánú fún wa. Jésù ṣàánú fún wa. Kò gbọ́ igbe àánú kó má dẹsẹ̀ dúró rí. Jésù Kristi ọmọ Dáfídì, torí àánú ni àwọn ọmọ rẹ fi wá síwájú rẹ, torí wọ́n mọ̀ pé o pọ̀ ní àánú àti ojú rere, o sì kì í ta ẹnikẹ́ni nù. Gbogbo ẹni tó tọ̀ wá lẹ́yìn, tó ń tọ̀ wá ní ọjọ́ wọn ni lórí tí wọ́n gbà lónìí. Jésù ọmọ Dáfídì, ṣàánú fún gbogbo àwọn tó ń ṣàìsàn, káìsàn náà kó gbẹ dànù. Olúwa ṣàánú fún gbogbo àwọn tó ń wojú Olúwa fún ọmọ. Ọlọ́run, kí àsìkò wọn kó dé, kí wọ́n rí ìbẹ̀wò láti ọ̀run bí Hánà ti rí ìbẹ̀wò. Olúwa, bí àwọn afọ́jú méjì yìí, wọn ò rí iná, ṣùgbọ́n ó ṣàánú fún wọn, ó fi ọwọ́ kan ojú wọn. Gbogbo tó fẹ́ ìfọwọ́kàn Ọlọ́run tí ò dára nínú ayé àwọn ọmọ rẹ tó fẹ́ àtúnṣe, Olúwa máa túnṣe, máa túnṣe, máa túnṣe. Olúwa fọwọ́ kàn mí, kígbe ní Olúwa fọwọ́ kàn mí, fọwọ́ kàn àwọn ọmọ mi, má jẹ́ ń wà bákan náà mọ́, má jẹ́ ń lọ bákan náà. Àti kọ́ wípé Olúwa yóò sì dìde, yóò sì ṣe àánú, yóò ṣe àánú fún Síónì rẹ, nítorí àsìkò àti ṣe ojú rere fún ó ti dé, ó ti dé o. Lọ́jọ́ tuntun ó ti dé, lójijì ló dé bá àwọn afọ́jú méjì. Bẹ́ẹ̀ náà ní ti gbogbo ọkàn ní àárọ̀ yìí. Give God all the praise, give him all the honour, give him all the praise. Ọlọ́run tó ṣàánú fún àwọn afọ́jú méjì, Olúwa ṣàánú fún ọ, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún wa. Gbogbo tó jẹ́ ìṣòro ayé wa tá a gbé wá ní àárọ̀ yìí, àánú kò yanjú ẹ̀, àánú kò bá ayé ẹnì kọ̀ọ̀kan pàdé.